فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú tírà Riyadu Salihin eléyìí tí a ń ṣe àgbéyẹ̀wò àlàyé ẹ̀. Ojúpọ̀nà tí a wà òun náà ni báàbù tahrimi dhulm, ojúpọ̀nà ṣíṣe àbòsí, ṣíṣe léèwọ̀. Àwọn ahadith tí a fásí ń kó wá ní abẹ́ báàbù yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú tahrimu zulmi, ṣíṣe àbòsí léèwọ̀. Hadith eléyìí tí a máa gbé yẹ̀wò òun náà ni a bẹ̀rẹ̀ láti hadisi ẹlẹ́ẹ̀kọkànlá. Wa an Abi Bakra, na'am, وعن أبي بكرة نفيع بن الحارث رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن الزمان قد استدار كأيهته يوم خلق الله السماوات والأرض، السنة 12 شهرا، منها 4 حرم، 3 متواليات، ذو القعدة وذو الحجة والمحرم، ورجب الذي بين جمادى وشعبان، أي شهر هذا؟ قلنا الله ورسوله أعلم. فسكت حتى ظننا أنه سيسميه بغير اسمه. قال: أليس ذا الحج حجة؟ قلنا بلى. قال: فأي بلد هذا؟ قلنا الله ورسوله أعلم. فسكت حتى ظننا أنه سيسميه بغير اسمه. قال: أليس البلدة؟ قلنا بلى. قال: فأي يوم هذا؟ قلنا الله ورسوله أعلم. فسكت حتى ظننا أنه سيسميه بغير اسمه. قال: أليس يوم النحر؟ قلنا بلى. قال: فإن دماءكم وأموالكم وأعراضكم عليكم حرام كحرمة يومكم هذا في بلدكم هذا في شهركم هذا، وستلقون ربكم فيسألكم عن أعمالكم، ألا فلا ترجعوا بعدي كفارا يضرب بعضكم رقاب بعض، ألا ليبلغ الشاهد الغائب، فلعل بعض من يبلغه أن يكون أوعى له من بعد من سمعه. ثم قال: ألا هل بلغت؟ ألا هل بلغت؟ قلنا نعم. قال: اللهم اشهد. متفق عليه. حديث أفاوى أبو بكر نفيع ابن الحارث، kọ́lọ́wọ́n bá kọ́ bá wa yọ́nú sí. Wọ́n gbà wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní òjíṣẹ́ ńlá tí Ọlọ́run kẹ́ Ọlọ́run ọba àti gẹ̀rẹ̀ kò máa bá. Ànábì sọ wípé inna zamana qad istadara, ọjọ́ ayé ó ń yí lọ ó ń yí bọ̀ ni, kò dúró. Inna zamana qad istadara, ọjọ́ ayé ìgbà kò dúró dẹnìkan. Ọ̀rọ̀ tí Ànábì sọ yìí, hadith yìí, Ànábì sọ ọ̀rọ̀ yìí nígbà tó wà ní Àràfà ní Hajj kan tánàbí ṣe sallallahu alayhi wa alihi wa sallam. Àwọn tí ànábì ń bá sọ̀rọ̀ níjọ́ náà, òǹkà mùsùlùmí ayé tí wọ́n ṣe Hajj ní ọdún náà, wọ́n ń lọ bí 100,000, 100,000 àwọn mùsùlùmí. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, ànábì wa ń bá wọn sọ̀rọ̀ wípé dájúdájú zaman, ìgbà ayé tẹ́ rí yẹn, qad istadar, ó ń yí, ó ń yí, ó ń yí, ó ń yí, kahayatihi, gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ìní yawmul arbi'a abẹ́ẹ̀kọ́, níjẹ̀jọ́ àrí yawmul arbi'a kan, níjẹ̀ẹ́dógún yawmul arbi'a kan tó wá abẹ́ẹ̀kọ́, ìgbàjọba tó fi ìjẹjọ náà ìjọ mẹ́jọ ní àtún yawmul arbi'a, bí ó sì máa lọ, bí ó sì máa lọ, bí ó sì máa lọ. Yawma khalaqa Allahu samawati wal ard, láti gbà tí Ọlọ́run ọba ti dá sánmà àti ilẹ̀, ọjọ́ ayé òní ń dé, ọ̀la ó di ọ̀túnla ó tẹ̀lé, bí ṣe ń lọ nìyẹn, kò dúró. Ṣùgbọ́n o, bó ti wulẹ̀ kí ó máa lọ, ọdún oṣù 12 tí ń bẹ nínú ọdún kò di 13 o. Sọ yé báyìí, kò di 13. Ànábì ní asánà ní tá ń pè lọ́dún ithna ashara shahra, oṣù 12 láìjọ́ tọ́lọ́run ti dá sánmà àti ilẹ̀, oṣù 12 náà ní jẹ́ kí ni o ní jẹ́ ọdún kan. Minha arba'atun hurum, nínú àwọn oṣù méjèèjìlá yìí, mẹ́rin ń bẹ nínú àwọn oṣù yìí tó jẹ́ oṣù àbẹ̀wọ̀. Àwọn oṣù àbẹ̀wọ̀ ọ̀hún thalathun mutawaliyat, mẹ́rin ni, ṣùgbọ́n mẹ́ta nú ẹ̀ wọ́n tò tẹ̀léra wọn, ẹlẹ́ẹ̀kẹrin òun dádúró lọ́tọ̀. Dhul-Qa'da wa Dhul-Hijja wal Muharram. Ṣe rí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀rí pé wọ́n tó tẹ̀lé wa, Dhul-Qa'da, Dhul-Hijja, Muharram, wọ́n tó tẹ̀léra wọn. Wa Rajab alladhi bayna Jumada wa Sha'ban. Bákan náà Rajab náà, òun náà ń bẹ nínú àwọn oṣù àbọ̀wọ̀, ṣùgbọ́n dá dúró. Naam. Wa Rajab má fi Mudar, wa Rajab Mudar, ó kọ́ tó máa pè náà ní Rajab Mudar alladhi bayna Jumada wa Sha'ban, èyí tó ń bẹ láàárín Jumada Thaniya àti kíni o, tẹ́rí pé Jumada Thaniya ẹwà kan Rajab, Sha'ban, so òun ló ń bẹ láàárín Jumada Thaniya àti kíni o, àti Sha'ban. Anábìnrin tẹ́ ẹ̀ bá ma Rajab, Rajab tí mò ń sọ òun lè tí ń bẹ láàárín kíni o, Jumada Thaniya àti kíni o, àti Sha'ban. So ìyẹn túmọ̀ sí wípé ó sọ àbọ̀wọ̀ ṣáájú kánàbí sallallahu alaihi wasallam ò tó dé nígbà jàhílíyà, àwọn oṣù méjèèjì láì náà ni àwọn ọ̀sẹ̀bọ̀ náà ń lò. Al-mushrikun, mushriku Makka, oṣù méjèèjì láì náà ni Muharram, Safar, bọ́n ṣe ń lò náà nìyẹn. Àmọ́ àwọn oṣù àbọ̀wọ̀ yìí, ọ̀tọ̀ lóṣù táwọn máa ń pè ní oṣù àbọ̀wọ̀ lọ́dọ̀ tiwọn. So ti wà báyìí, ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n gbà tí Islam dé, Islam jẹ́ kó yé wa wípé àwọn ni wọ́n gbé kúrò ń bẹ̀. Oṣù tí ń jẹ́ oṣù àbọ̀wọ̀ lọ́dọ̀ ọ̀tọ̀ Ọlọ́run, minha arba'atun hurum, inna iddata shuhuri inda, a'udhu billahi minash shaitani rajim, inna iddata shuhuri inda Allahi 12 shahra fi kitabillahi yawma khalaqa as-samawati wal minha arba'atun hurum dhalika dinul qayyim fala tadhlimu fihinna anfusakum faqatilul mushrikina kaffa kama yuqatilunakum kaffa. So àwọn oṣù àbọ̀wọ̀ èyí tí Islam gbé kalẹ̀, kí ni túmọ̀ oṣù àbọ̀wọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á máa ṣe àṣìgbọ́ ìtumọ̀ oṣù àbọ̀wọ̀. Wọ́n á rò pé ìdí tán fi pè lóṣù àbọ̀wọ̀ ó ní pé bóyá dandan ni àwọn ìjọsìn kan gbúdọ̀ wà nú ẹ̀. Láàfin àwọn èèyàn tí wọ́n sọ pé ọ̀dà ìwọ tó ní amágbàwẹ̀ rájàbù, ṣé arbatu hurum oṣù àbọ̀wọ̀ mẹ́rin tọ́lọ̀ ń sọ, ṣé rájàbù wà ń bẹ àbí òsì ń bẹ? Èèyàn sọ pé naam.
Rajab wà ń bẹ̀. Lẹ́yìn òtí ẹ̀rẹ́ rí kankan ẹnu kó jẹ́ ìjóṣù àbọ̀wọ̀ gan kí o fi máa gbàwẹ̀ láà kí ṣe má ṣe mẹ́rin wà nìyẹn. Kí ni tí wọ́n fi pè lóṣù àbọ̀wọ̀? Òun náà ni wípé la yaqa'u fiha alkital, ogun èyí ṣẹlẹ̀ nínú àwọn oṣù yẹn. Kí dẹ̀ nìdí tó fi rí bẹ́ẹ̀? Òun náà ni wípé àwọn àsìkò yẹn, àwọn oṣù yẹn náà ni àwọn alálàájì máa ń lọ ṣiṣẹ́ Hajj. Dul-Qa'da, Dul-Hijja, Al-Muharram, Rajab, wọ́n sàdáyàn rí òun torí pé ń ta kété sí wọn. So àwọn oṣù wọ̀nyí, ìtumọ̀ pé wọ́n jẹ́ àbọ̀wọ̀ ni wípé a ò gbúdọ̀ bẹ̀rẹ̀ dídojú kọ̀yàn nítogun nínú oṣù yẹn. Ṣùgbọ́n tá bá wá ká yín mọ́lé o, ẹ̀yin náà lè dìfẹ́ǹdì ara yín. Ṣùgbọ́n kẹ́ wá fi àsìkò ogun sásìkò yẹn kò lẹ́tọ̀ọ́ láìgbà tọ́lọ́run ti dá sánmà títí di èní. Ṣùgbọ́n lẹ́ni inú ṣe sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun ayé, àwọn òka ẹ̀kún kò sígbà tí wọn ò lè fi sí. Ìjọ ọdún iléyá wọ́n lè bẹ̀rẹ̀ ogúnjọ́ náà, kọ́lọ̀n kó sọ wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ Islam, àwọn oṣù àbọ̀wọ̀ yìí, ìtumọ̀ kójóṣù àbọ̀wọ̀ ò ní wípé ogun kì wáyé bẹ́ẹ̀. Ànábì wá ní ayu shahrin hada, oṣù wo la wà yìí? Lọ́dún tánàbí ń sọ̀rọ̀ yẹn, Ànábì ń béèrè wípé ǹjẹ́ ní ẹ mọ̀ oṣù tá wà nú ẹ̀ yìí? Qulna Allahu wa rasuluhu a'lam. Àwọn sàábé nítọ̀ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ nìkan ló mọ̀. Kìí ṣe pé àwọn sàábé ò mọ oṣù yẹn, ṣùgbọ́n nínú ìwà ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní báwọn ti sọ̀rọ̀ yẹn, fasakata, Ànábì bá dákẹ́. Hatta dhananna, ìntàwà wá ń lérò nú ẹ̀mí ni pé annahu sayusammihi bi ghairi ismihi, bóyá Ànábì tún fẹ́ pè ló kọ míì yàtọ̀ sí èyí tá a ti mọ́un. Àwa dákẹ́, àbẹ́ ẹ̀kọ́ nìyẹn, ẹ̀kọ́ ọ̀ nìyẹn. Bákan náà nínú ẹ̀kọ́ ìbáyàn sọ̀rọ̀, nínú ọ̀nà téèyàn máa fi ń fẹ́ káwọn èèyàn ó fọkàn sí ní téèyàn ń sọ, ọ̀kan ni àwọn ìbéèrè téèyàn ó máa béèrè tí kìí ṣe pé nǹkan yẹn ò yé èèyàn, ṣùgbọ́n èèyàn fẹ́ fi pàkíyèsí àwọn téèyàn ń bá sọ̀rọ̀ kí wọ́n lè máa fọkàn báyàn lọ. Lápèjúwe, olùkọ́ wọnú kíláàsì, ó wá ní, "What is today's date?" Olùkọ́ yẹn ò mọ̀ ni ẹ́, ó fẹ́ fi pàkíyèsí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ pé àti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ wo pàápín ẹ̀kọ́ bá a ṣe kọ́yàn lẹ́kọ̀ọ́ tá a rí látara Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Torí pé ní ọdún tá a wí yìí, àwọn èèyàn ń lọ bí 100,000. Ànábì wa ń bi wọ́n léèrè jọ náà wípé, "Ayu shahrin hada?" Oṣù wo la wà rí? Kìí ṣe pé Ànábì ò mọ̀, ṣùgbọ́n ní tánàbí fẹ́ fàyọ̀ mbẹ́. Àwọn sàábé náà látara ìwà ẹlẹ́kọ̀ọ́ tí ń bẹ lára wọn sí mímọ̀ ipò tọ́lọ́nfà Ànábì sallallahu alaihi wasallam sí, àwọn ọ̀fẹ́ bẹ́ kọ́mọ̀lọ́ sọ pé oṣù báyìí ni, kọ́mọ̀lọ́ jẹ́ pé ọ̀nà ọ̀tọ̀ ní tí Ànábì fẹ́ sọ, àbí táwọn àdébà jẹ́ tí lọ sọ Ànábì pé ó ti parí báyìí náà, kọ́mọ̀ àyẹ́pá àwọn ó tún lọ pàdánù ìmọ̀. Àwọn adákẹ́, Allahu wa rasuluhu a'lam, Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ló nímọ̀ jùlọ o. Débi pé wọ́n ní Ànábì wa dákẹ́. Dídákẹ́ tó dákẹ́ yẹn, àwọn rò pé àbí Ànábì tó fẹ́ fún ló kọ mí yàtọ̀ sókọ táwọn ti mọ̀ tẹ́lẹ̀. Qala, Ànábì wa ní, alaysa dhul hijja, ṣé kìí wá ṣe oṣù dhul hijja làwà yìí níbí? Qulna bala, gbogbo àná sọ pé bẹ́ẹ̀ ni. Qala fa ayyu baladin hada, Ànábì ní ìlú wo láwà yìí? Ẹgbọ́rọ̀ sáànàbí ọmọ ìlú ni. Ara àwọn ẹ̀kọ́ ìbánisọ̀rọ̀ tó ipá Ànábì sallallahu alayhi wa sallam nípa ẹ̀kọ́ communication skill, ẹ̀kọ́ bá a ṣe báwọn èèyàn sọ̀rọ̀ tí wọ́n fi máa ń tẹ́tí gbọ́ wa, èyí tó pọ̀ àákọ́ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa bí wọ́n léèrè wípé fa ayu baladin hada, Ìlú wo la wà yìí rí? Kulna Allahu wa rasuluhu a'lam. Àwọn sàbí ní Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ló nímọ̀ jùlọ. Fasakat, ànábì tún dákẹ́. Hatta dhananna annahu sayusammihi bighayri ismi. Débi kwa wà ń lọ ń rò wípé àbí ànábì tún fẹ́ dákọ fún ìlú ọkọ míì yàtọ̀ sí ọkọ tá a ti mọ̀ sí tẹ́lẹ̀. Qala, ànábì ní alaysa al-balda, ṣé kí wàá ṣe Makka làwà yìí? Li'anna al-balda ismun min asma'i Makka wa hadha al-balad la uqsimu bi hadha al-balad wa anta hillun bi hadha al-balad wa walidin wa ma al-balad ay Makka. So ti yé nínú àwọn orúkọ Makka náà, Makka ló ń jẹ́ Makka, òun ló ń jẹ́ Bakka, òun náà ló ń jẹ́ albalda. Arábìnrin sí kí wá ṣe ìlú náà láwà yìí tí ṣe Makka? Kulna bala, àní bẹ́ẹ̀ ni. Qal, arábìnrin fa ayyu yawmin hada, kí ló ní ọjọ́ wo lọ́jọ́ ìní? Kulna Allahu wa rasuluhu a'lam, àní Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ nìkan ló nímọ̀ jùlọ. Fasakat, anábì tún dákẹ́. Hatta dhananna annahu sayusammihi bighayri ismi. Àwọn wá ń lérò pé anábì tún fẹ́ fún ló kọ mí yàtọ̀ sókọ tá àti mọ̀ tẹ́lẹ̀. Qala, anábì ní alaysa yawma nahar, ṣé kí wá sọ ní lọ́jọ́ ògúnran ni? Dàtí sọjọ́ àràfá, ọjọ́ ìgúnran. Lẹ́yìn ìjọ wo làwọn ọjọ́ tó ń pè níjọ́ ògúnran? Òun náà ní pé rí pé àwọn alálàájì tán bá kúrò ní àràfá, sótí tẹ́ bá ti kúrò ní àràfá, àwọn èèyàn wọn ó lọ sí Muzdalifa. Tán bá ti wá lọ sí Muzdalifa, wọ́n sọ̀kò. So táìmù ọjọ́ sísọ̀kò wọ́n máa pè ní yawmu nahar, torí pé láti jọun àti lè máa dúnra. Ìgbà tí wọ́n wá sọ eléyìí tán, qulna bala, wọ́n ní ọjọ́ yìí náà ní bó ṣe rí náà ló ṣe sọ yẹn. Qala, Ànábì wá sọ pé fa inna dima'akum wa amwalakum wa a'radakum alaykum haram. Èyí tó ní ṣe pẹ̀lú báàbù tá ń kà lọ́wọ́ nìyẹn. Ànábì ní ẹ lọ mọ̀ látòní lọ, ẹ̀jẹ̀ yín láàárín ara yín ó ti dèwọ̀. Ó gbúdọ̀ ṣàbòsí fọ́mọ ìyá rẹ̀ débi pọ́ wà ta ẹ̀jẹ̀ sílẹ̀. Wa amwalakum, dúkìá yín láàárín ara yín ó ti dèwọ̀, wọ́n ṣàbòsí dúkìá ọmọlàkejì o. Wa a'radakum, bákan náà ọmọlúàbí ara yín láàárín ara yín alaykum haram, gbogbo ń ta kàkálẹ̀ yìí ó ti dèwọ̀, ó gbúdọ̀ bà ọmọlúàbí ọmọ ìyá rẹ̀ jẹ́ o. Ka hurmati yawmikum hadha, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ọ̀wọ̀ ń bẹ fún ọjọ́ òní yìí, fi baladikum hadha, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ọ̀wọ̀ ń bẹ nínú ìlú tá a wà yìí, wà fi shahrikum hadha, àti gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé nínú oṣù tá a wà yìí náà oṣù àbọ̀wọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀wọ̀ ó gbúdọ̀ wà fún ẹ̀mí mùsùlùmí, ọ̀wọ̀ ó gbúdọ̀ wà fún dúkìá mùsùlùmí, ọ̀wọ̀ ó gbúdọ̀ wà fún ìjọmọlúàbí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí. Ara àwọn ọ̀rọ̀ tánàbí sọ̀kan yìí nínú àwọn ọ̀rọ̀ ìgbà tí ájàlá ànábì tó ti súnmọ́, nínú àwọn ọ̀rọ̀ tánàbí sọ. Ṣùgbọ́n lẹ́ni nínú nǹkan tó máa ń yà yàn lẹ́nu, ẹlòmíì ò kò bìkítà láti máa ba ìjọmọlúàbí ọmọ ìyá rẹ̀ jẹ́ káàkiri. Ṣe jẹ́ ká kíyèsí gbogbo àwọn nǹkan yìí, haram, èèwọ̀ ni. Ànábì ní wasatalqawna rabbakum, ẹ lọ màmá dájú pé gbogbo yín pátá ẹ máa padà pàdé Ọlọ́run ọba yín. Fayas'alukum an a'malikum, yóò sì bi yín léèrè nípa iṣẹ́ tí kó wá yín bá ṣe. Yóò bí mi ní tèmi, yóò bí ọ̀nà ní tiẹ̀. Má rò pé bọ́yá ọgbà kankan nù tèmi, ò lè rí kankan bẹ́ẹ̀, èmi náà ò lè gbà nù tiẹ̀. Ọlọ́run ọba yóò bí òun kálukú nípa tó gbélé ayé ṣe o. Ala, Ànábì ní etí mélòó, fala tarji'u ba'di kuffara. Ńgbà mo bá lọ tán, ba'di, lẹ́yìn ìgbà tí mo bá lọ tán, mo ń bẹ láàárín yín báyìí, ṣùgbọ́n tí n bá lọ tán, ẹ má padà wá di kèfèrí o, ẹ má padà wá di ẹni tí ó sọ ẹ̀ṣẹ̀ ńlá di nǹkan tí ò nítumọ̀ o.
Débi pé wà di pé yadribu ba'dukum riqaba ba'di, tẹ́ẹ̀fì wá ẹ̀ ní rí ní nǹkan gidi, tẹ́wàá máa sọ àdá. Yadribu bimana yaqta'u, daraba bimana qata'a, daraba unuqahu, ó gé ọrùn rẹ̀, mọ́tò pé ó lu ọrùn rẹ̀. Kìí ṣe gbogbo àná ní dọ́raba ń túmọ̀ ó lu ó lu ó lu. Dọ́raba ó lè túmọ̀ sí pógé, dọ́raba ó lè túmọ̀ pórin, ó lè túmọ̀ rẹ̀, ó lè túmọ̀ sí ó lágbára. Ar-rajulu dọ́rìbù, ar-rajulu ad-dọ́rìbù, ay ar-rajulu al-qawi ṣùjá. So ṣùgbọ́n níbí ìtumọ̀ ẹni wípé yadribu ba'dukum riqaba ba'd, nígbà wá lọ tán tíjà ó wà dé láàárín yín, tẹ́wàá máa sọ orí ara yín kalẹ̀. Ala, etí yín mélòó, liyuballigh ash-shahidul ghaib. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run ní àwọn tí wọ́n bá ń bẹ ń bí lónìí, kí wọ́n mú dé tí gbọ́ àwọn tí ò sí bí gbogbo ń dá sọ yìí o. Àǹfààní yẹn là ń jẹ lálẹ́ báyìí. Àwọn ò sí bẹ̀ ń jọ náà abẹ́ẹ̀kọ́, ṣùgbọ́n àwọn tí wọ́n gbọ́ níjọ́hun nítànàbí sọ, sí wọ́n múṣẹ́ àbí wọn múṣẹ́? Nínú wọn ni Abubakar Nufay ibn al-Harith tó ń gbà dé sí yẹn, àwọn tó tún gbà tó gbà lọ́wọ́ tó gbà lọ́wọ́ títí tó fi dọ́dọ̀ tiwa náà lẹ́nu. Fala'alla ba'du man yablughuhu an yakuna aw'a lahu min ba'di man sami'ahu. Òjíṣẹ́ Ọlọ́run ọba nítorí wípé ó mà ṣe é ṣe ń gbà míì kó ṣe pé àwọn kan nínú àwọn tí wọ́n bá gbọ́rọ̀ gan-an tí wọ́n wà ń bẹ̀ tó sojú wọn tán mú dé tí gbọ́ ẹlòmíì, ó ṣe é ṣe kó ṣe pé àwọn tí wọ́n mú dé tí gbọ́ wọn, àwọn tí wọ́n lọ sọ̀rọ̀ fún lé táwọn ò sí ń bẹ̀, káwọn ó sì gbọ́rọ̀ ń yé ju ẹni tó fi tí ara ẹ̀ gbọ́ gangan lọ. Ẹ má sọ pé ẹni lọ sọ fún wọn o pé ọ̀rọ̀ yín ò lè dùn nígbà tó sí ń bẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹni tẹ́ ẹ fọ̀rọ̀ yẹn tó létí tí ò sí ń bẹ̀, nígbà míì ó lè gbọ́rọ̀ ń yé ju ìwọ tó wà ń bẹ̀ gan lọ. So Ànábì sallallahu alaihi wasallam sọ eléyìí fún wa láti fi ṣe wá lójú kòkòrò wípé ó mà dáa púpọ̀, dáadáa tá a bá mọ̀, tá a bá ti gbọ́, ká mú dé ti gbọ́ àwọn èèyàn míì. Ẹlòmíì ń bẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn lectures, ọ̀rọ̀ àwọn wáàsí àwọn àfà, òun ó kàn sáà máa gbà ní tó bá ti gbà, tó bá rọ̀rọ̀ rẹ̀ kan, ọ̀yá sim card, ọ̀yá mú mẹ́mórì wá, jíǹbọ̀ kó kìíní sí ẹ lọ́ máa gbọ́. Ẹlòmíì ti lu ọ̀nà yẹn sábàbí yẹn, Ọlọ́run ti fi ṣe sábàbí ìmọ̀nà fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀pẹ̀ wọ́n sáà máa gbà ní tó bá ti rí pé ẹnìkan ẹ má mú owó wá, ẹ sáà jìbá yín ṣe, ẹ lọ́ máa gbọ́. Torí pé òun gbọ́ nígbà tó ń sọ, ẹni tó wá mú dé tí gbọ́ rẹ̀ yẹn gan, ó ló gbọ́ yé gan ju ọgán tó jókòó ń bẹ̀ lọ. Thumma qala, lẹ́yìn wà gbà náà Ànábì ní àlà, etí yín mélòó, albalagt, ǹjẹ́ mo jíṣẹ́ pé bí, ǹjẹ́ mo jíṣẹ́ dógóngó? Ala hal ballagt, etí yín mélòó, ǹjẹ́ mo jíṣẹ́ dógóngó? Kulna, sàbẹ́ ní gbogbo wa táwà ń bẹ̀ ǹjọ́ náà lání naam, mo jíṣẹ́ dógóngó. Qala, Ànábì wa ní Allahumma shahad, ìrẹ́ Ọlọ́run ọba jẹ́rìí sí o, mo jíṣẹ́ tó rán mi, àwọn èèyàn náà sì jẹ́rìí sí pé mo jẹ́, ìwọ Ọlọ́run wa bá ń jẹ́rìí sí pé mo jíṣẹ́. Muttafaqun alayhi. Hadisi yìí ń bẹ nínú tírà fọwọ́ Bukhari àti Muslim lọ́nà tí wọ́n gbà wá. Tí a bá wo hadithi, àwọn ẹ̀kọ́ tó pọ̀ tí ò ló ń ka ọ̀nbẹ̀ǹbẹ̀ nínú ẹ̀, a jẹ́ ká mọ̀ wípé àwọn ókọ táwọn oṣù ojú ọ̀run ń jẹ́ yẹn kì í ṣe pànábì ló gbé kalẹ̀ o, sallallahu alaihi wasallam. So tí wà báyìí, Muharram, Safar, Rabiul Awwal, bó ṣe rí hùn, kì í ṣe púpà tánàbì dé náà tó ẹsẹ̀ gbé kalẹ̀, ó ti ń bẹ tipẹ́tipẹ́. Kódò ń làwọn ọ̀sẹ̀ bọ kèfèrí Mákà náà ń lò ṣáájú kánábì ò tó dé sallallahu alaihi wa sallam. Ẹnu ìyàtọ̀ tó wà ń bẹ ni wípé àwọn oṣù táwọn pè ní oṣù àbọ̀wọ̀ nígbà jàhílíyà kọ́ ni oṣù tí ànábì pè ní oṣù àbọ̀wọ̀. Ọlọ́run sì jẹ́ ká mọ̀ wípé oṣù tánàbí pè lóṣù àbọ̀wọ̀ náà lóṣù àbọ̀ láìjọ́ Ọlọ́run ti dá sánmà àtilẹ̀, àwọn mùṣírikù ni wọ́n ṣe kí ni wọ́n yí padà. Tó bá wá rí bẹ́ẹ̀, Ṣé a wá fẹ́ fi èyí tọ́lọ́run ọba tó sọ nípa rẹ̀ yìí, a fẹ́ fi wé January, February? Ṣé a fẹ́ fi wéra wọn? Janus, òòṣà kan ló ń jẹ́ bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mars, ilé ayé kan ló ń jẹ́ bẹ́ẹ̀. July, Julius Caesar àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ti yọ. August, Augustus Caesar, orúkọ rẹ̀ níbẹ̀ náà ti yọ, orúkọ àwọn èèyàn kan ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ̀n December, September, orúkọ nọ́mbà ni bí 8 àbí 9 December, ó ti ní nínú mathematics náà. Tọ́ aláìhal ẹ̀rí eléyìí àgbékalẹ̀ ọmọnìyàn ni. Ẹ má sì wá gbọ́ o, a sọ pé ní tó ń lo January, February yóò wọ̀ náà o, ẹ má gbé lọ́bẹ̀ wọn o. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé oṣù ojú ọ̀run yẹn ó gbúdọ̀ ní àhàmíyà nínú ẹ̀mí wa púpọ̀ ju àgbékalẹ̀ ti tẹ̀dá lọ. Bákan náà, nínú àwọn nǹkan tá a rí mú jáde ń bẹ̀, òun náà ni ẹ̀kọ́ ọ̀rọ̀ sísọ, ẹ̀kọ́ bí èèyàn ṣe máa ń sọ̀rọ̀. Ẹ̀rì pọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí, ó tún tẹ́lómi ọlọ́ máa ka àwọn ìwé kan ńlá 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 lérí pé òun fẹ́ mọ communication skill, bó lèèyàn ṣe máa ń bá àwọn èèyàn tó pọ̀ sọ̀rọ̀ tí wọ́n sì lè concentrate sọ̀rọ̀ èèyàn. Ò ní ìdíkọ̀ dára ẹ̀ láàmú, lọ́mọ ka súnà nàbí sallallahu alaihi wasallam, lọ́kà àwọn ahadith, ó rí pàápín ẹ̀kọ́ bá a ṣe bá àwọn èèyàn sọ̀rọ̀. Nínú àwọn ọ̀nà ọ̀kan ni kéèyàn máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn téèyàn bá sọ̀rọ̀. Nígbà tó bá rí kọ́dà bẹ́ni pé wọ́n ti fẹ́ máa sùn, àbọ́dà bẹ́ni pọ́kàn wọ́n ti fẹ́ máa kúrò lọ́dọ̀ rẹ̀, kí lọ́jọ́ ìníná ẹni àá ọjọ́ ìdìbò nínú yọmọlá àrùbíà, yọmọlá àrùbíà. Kìí ṣe pé ẹni tó ń béèrè ò mọ̀, ṣùgbọ́n ó fẹ́ kí wọ́n máa tẹ̀lé òun. So ti wá báyìí Lẹ́fí máa wà ní ọ̀rọ̀ ẹlòmí, bó jẹ́ pé tẹ̀kráàrù tún gbọ́dọ̀ pọ̀ jù. Pé kí ni o ṣe hàn pé ó ti mọ nǹkan yẹn náà, pẹ̀tọ̀ gẹ́gẹ́ àwọn nǹkan tá a wá ṣàlàyé, ta ló pín sí ọ̀nà mélòó? A ló pín sí ọ̀nà mélòó? A ló pín sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà mélòó la ló pín sí o? Ọ̀nà pín sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà mẹ́ta. So kíní yẹn ó fi ń pe àkí òsùlùbù yẹn, òsùlùbù tààlim ni, òsùlùbù àtàlìm, òsùlùbù téèyàn fi ń kọ́ yàn lẹ́kọ̀ọ́ tí nǹkan yẹn fi máa ń fẹsẹ̀ rinlẹ̀ nínú ọpọlọ àwọn téèyàn ń kọ́, tí sì máa jẹ́ kí jalbul intiba yóò lè máa pe àkíyèsí àwọn èèyàn sọ́dọ̀ èèyàn. Ẹlòmíì lè sọ̀rọ̀ wọ́n náà, gbogbo àwọn wọ́n ti sùn lọ́tán, kò tún ní dákẹ́ gan, yóò sàtúmọ̀ bá tó àwọn àrà táwa ń ṣe ó kún sọ́nà bíi 25, pẹ̀lú ògo ọlọ́ọ̀kọ̀ kan pín sí ọ̀nà bíi mẹ́jọ mẹ́jọ, pẹ̀lú ògo níwọ̀n àwọn àsìkò díẹ̀ ta ní ìnáwó ẹ̀ náà ni a tún ṣàlàyé ní fọ̀síwẹ́wà. Ẹlòmíràn pẹ̀lú 25, kọ̀ọ̀kan tó kún sọ́nà mẹ́jọ, ẹlòmíràn kan gbórí lélẹ̀ wọ́n sùn lọ́pẹ́, kò sí ẹni tó bá fẹ́ sùn náà lè sùn, kásámọ̀ bọ́rọ̀ tiwa náà lọ. Tó bá ti rí báyẹn, dọ́rọ̀ rẹ dúngbà náà. Sọ anabi sallallahu alayhi wa sallam, a rí ẹ̀kọ́ kọ́ púpọ̀ lára anabi sallallahu alayhi wa sallam, pàápàá jùlọ tí yẹn bá ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé ká ẹ nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́, a sọ pé kíní ìpín sọ́nà mélòó? Àyọ̀dà ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́rin, rárá, ọ̀nà mẹ́ta. Àwọn òṣùlùbù yẹn tá a bá lọ ń kà nínú ọ̀rọ̀ tẹ́rẹ́bíà ní education, ẹ mọ̀rọ̀ pé àwọn náà kọ́ gbé kíní wá ni. Anábì ti lo gbogbo orú àwọn òṣùlùbù yẹn sallallahu alayhi wa sallam. Bákan náà, a tún rí kọ́ nínú hadithi wípé ẹni tí bá ń bẹ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ olùkọ́, tó sì mọ̀ pé olùkọ́ yẹn ar-rasikh fil ilm òun ni, tó bá ju àwọn ìbéèrè kan sí yẹn ńgbà míì, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra. Èèyàn mọ̀ ṣé béèrè ilé ṣé èsì pé tó dẹ̀ rí pé béèrè yẹn kì í ṣe béèrè tí ó mà á bá lè sọ pé kò mọ kíní yẹn, èèyàn ó kóra dúró. Ẹ tún ṣàlàyé ẹ̀ fún wa kó lè yé wa dáadáa. Sọ wọn wá béèrè pé dùrúsù lọ́gà àràbíà lẹ́gẹ́ náà tí kìnnà bíi sáré tó ti kà á ṣáàlà fífọ́ àti part 1, part 2, part 3, kódà part 4 a sì pọ̀ tán láìpẹ́. Ok, àwọn ọ̀rọ̀ nípa gbogbo ntọ́jọ́ mọ́ sọ́rí fún àti fọ́ gbẹ̀rẹ̀ tọ́ọ̀dà ẹ ti dà fà náà nígbà.
Ṣùgbọ́n tí ẹ ti kọ́ kí ní ìgbìtàn ìṣàlàyé inú owó dùn síta bá tún lè jàǹfààní ẹ̀. So torí pé ẹ mọ ibi tó tún fẹ́ gbà yọ. Èyí tó ti kọ́ yẹn, bóyá approach tó tún fẹ́ lò ó tún lè yàtọ̀ sí èyí tí wọ́n ti mọ̀. Èèyàn lè kọ́ tírà kan lẹ́ẹ̀mẹwàá lọ́dọ̀ àfọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ojú tó ní kálukú ó sì tún fi wò àgbékalẹ̀ tó ní kálukú, àlàyé òǹkálukú yóò tún yàtọ̀. Ìwọ wàá gba àlàyé èèyàn 10 sára ti ẹnìkan. Àǹfààní tó wà ń bẹ̀ nù. Tí wọ́n bá wá ń sọ̀rọ̀, ẹnu èèyàn 10 ló fi ń sọ̀rọ̀. So àǹfààní táwọn èèyàn ó wà, hadith innamal a'malu binniyat tẹ́lómi tú láàárín bí ìṣẹ́jú 2 tọ́lọ́hun. Tí wọ́n bá ń ṣàlàyé àwọn nǹkan tó pamọ́ bẹ̀ tẹ́lómi ò lè rí. Ṣùgbọ́n wọ́n ti rí látara pé ẹnu àwọn tó ti gba nǹkan yẹn ó pọ̀, ó mú tẹ́lẹ̀, ó mú tẹ́lẹ̀, ó mú tẹ́lẹ̀, làwọn fàwáìdì ó fi wá jáde. A rí ẹ̀kọ́ yẹn gẹ́gẹ́ bí ẹni tí bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ kó má máa bẹ́ níwájú ẹni tó bá jẹ́ olùkọ́ ẹ̀. Àwọn sọ̀hábà pé Allahu wa rasuluhu a'lam. Tó kí bá nàbí ṣe dákẹ́ yẹn, àwọn olùkọ́ báyá nàbí tó fẹ́ pè ní nǹkan mìíràn. Bákan náà, ìtọ́jọ́ mahallu shahid òun náà ni wípé inna dima'akum wa amwalakum wa a'radakum alaykum haram. Torí pé àbòsí ńlá ó ní kó lọ gbẹ̀mí ọmọ ìyá rẹ̀ lọ́nà àìtọ́, ó ṣàbòsí fún. Ó ṣe kíni fún o? Ó ṣàbòsí fún. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní ẹnikẹ́ni tó bá làánà ọmọ ìyá rẹ̀ mùmìnì kàkọ́tìlì yìí bí ìgbà tó pa náà ni. Àwọn afáwa ní kí ni túmọ̀ man la'ana mu'minan aw la'anu lil mu'min kàkọ́tìlì aw kama qala Rasul sallallahu alaihi wasallam. Torí wípé àwọn àfáà ní tó bá làánà ọmọ ìyá rẹ̀, ó ti gbé jìnnà síkẹ́ Ọlọ́run ní pẹ̀lú làánà ẹ́ pé Ọlọ́run ó làánà rẹ̀, la'natullahi alayhi. Tó bá sọ bẹ́ẹ̀, ó ti gbé jìnnà sí kíni ìkẹ́ Ọlọ́run nìyẹn. Kàkọ́tìlì yìí ó gbé ẹ̀ náà ní téèyàn bá pààyàn, ó ti gbé jìnnà, ó ti gbé kúrò níbi ìgbádùn sẹ̀mí ilé ayé náà nù. Abẹ́ẹ̀kọ́ lànà bí fífi méjèèjì wéra wọn. So idan ọmọ ìyá rẹ̀ tó lọ gbẹ̀mí ẹ̀ lọ́nà àìtọ́ bighairi haqq zolamtahu, ó ṣàbòsí fún, ó ṣàbòsí fáwọn ọmọ ẹ̀, ó ṣàbòsí fáwọn ìyàwó ẹ̀, ó ṣàbòsí fáwọn ẹbí ẹ̀. Bákan náà, dúkìá ọmọ ìyá rẹ̀ tó lọ gbà lọ́wọ́ ẹ̀, ó ṣàbòsí fún, ó ṣàbòsí fáwọn ọmọ ẹ̀. Ọkọ rẹ̀ tó gbà táwọn ọmọ sọ pé bàbá àwọn lọ́kọ, ó sì gbà, àmọ́ wá nàgà wò lọ́kàn, ó ṣàbòsí fún, ó ṣàbòsí bàbá, ó ṣàbòsí fáwọn ìyàwó ẹ̀. Bákan náà, ọmọlúàbí ọmọ ìyá rẹ̀ tó ń bàjẹ́ káàkiri, etí tó bá ti gbá lọ ó lè mọ́ gbà bọ̀ mọ́. Lágbàdá ó ṣe sìnà jù, àṣòrí ibi tó àló létàlá wa nípa kì í ṣe páàrí ibi tó ti ṣe sìnà bẹ́ẹ̀, a kàn mọ̀fúnmù àmù náà ni ibi tó ní lọ ń sọ yẹn, àwọn tó sọ pé oníṣìnà ni ò lè lọ bá wọn yẹn mọ́, zulimu ló ṣe fún ọmọ ìyá rẹ̀ yẹn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí náà lọ́ndà àbòsí òun ló kó sí. Bákan náà inú hadith yìí arígbọ́yé wípé gbàtánàbí ní fala tarji'u ba'di kuffara, mas'ala yìí mas'alatun khatira. Àwọn khawarij ìgbàgbọ́ tí wọ́n ní wípé yakufuru almuslimu bil ma'siyah, mùsùlùmí yóò di kèfèrí pẹ̀lú ẹ̀ṣẹ̀, wal-qatlu ma'siyah, kéyàn ó sì pààyàn ẹ̀ṣẹ̀ ni. So wa man qatala mu'minan faqad kafara, ẹni tó bá pa mùmìnì ó ti di kíni ó ti di kèfèrí. Kọ́ídà ní lọ́dọ̀ àwọn khawarij. Wọ́n sì ní Ànábì sallam sọ wípé idha tawaja al-musliman bisayfihima fakilahuma min ahli an-nar. Nínú àwọn ẹ̀rí wọn náà ni pé wọn ò ní sọ pé nìkan ahlu an-nar ní àfikún jẹ́ kíni o, kèfèrí lọ́dọ̀ àwọn khawarij. Ṣùgbọ́n àfọwà fadilatu Sheikh al-allama Muhammad bin Salih al-Uthaymin rahimahullah rahmatan wasi'a, wọ́n yànnà náà ọ̀rọ̀ yìí, wọ́n lójú méjèèjì náà la lè fi wò, torí pé Manhaju ahli sunna wal jama'a bayna al-ifrat wa tafrit. Alhaq mawqifuna bayna al-ifrat wa tafrit. Wọ́n tún wọn sì làwọn máa ń dúró sí, àìsàṣejù, àìsàṣètò. So wọ́n wá ṣàlàyé ẹ̀ lọ́nà méjì wípé èèyàn lè di kèfèrí látara pọ́pá àyàn lóòótọ́. Lọ́nà wo? Òun náà ni istihlalu dami almuslimi albari, ẹ̀jẹ̀ mùsùlùmí tí ó ṣẹ̀, kéèyàn ó dẹ̀ máa sọ pé ó ti dẹ̀tọ́ láti lè pa. Kéèyàn lọ́dọ̀ tòun ó ti dẹ̀tọ́ láti lè pa. Bàbá ní tó bá yẹ pé lórí àníyàn tẹniyẹn nínìyẹn, yóò di kèfèrí. Ẹni tó pa ẹniyẹn yóò di kèfèrí. Bí máàna kọ́ídà usul nínú àwọn aslu min usuli aqidatina, aqida al-sunna wal jama'a, òun náà ni pé la nukaffiru ahlal qiblati bidhanbin ma lam yastahilla. Àwa kìí pé mùsùlùmí ní kèfèrí látara pé ó ṣẹ̀ lókùrúgbà tí ò bá ti sọ ẹ̀ṣẹ̀ yẹn dẹ̀tọ́. Wàlákìn inis stahallahu yakfuru. Tí mùsùlùmí bá ti sọ ẹ̀ṣẹ̀ di halal, yóò di kèfèrí látara istihlal haram. Lápèjúwe, ẹni tó bá ṣe sìnánsìn, a lè sọ pé kèfèrí ni. Àfáà sínà lẹ́sí Ọlọ́run foríjì wọn, in fact òun kan ti ṣe tẹ́kójú òun tó wálẹ̀. Ṣùgbọ́n wá bèèrè lọ́wọ́ pé àfáà sínà lẹ́sí, zìnà kí ní jẹ́ zìnà? Lọ́dọ̀ tòun kò zìnà ìsàrámù, halal pọ́nbélé lọ́dọ̀ tòun. Pẹ̀lú tí ń sọ ẹ̀fọ́ wà káfẹ́ ní tọ́lọ̀ ń ṣe ní haram, ó sọ dẹ̀ tọ́ fúnra rẹ̀. So ìdí ìyẹn tó fi jẹ́ pé àfọwọ́ Sheikh Ibn Uthaymin wọ́n ní tánàbí sallallahu alaihi wasallam bí náà wípé fala tarji'u ba'di kuffaran, ẹ má padà di kèfèrí lẹ́yìn ìgbà tí mo bá lọ tán. Wọ́n láà lè túmọ̀ rẹ̀ sí kèfèrí gangan náà, torí tánàbí fi tẹ̀lé pé yadribu ba'dukum riqaba ba'd, tí ó wàá di wípé ẹ bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rẹ̀ yín lórí. Sọ àfáà ní ẹ ní rí ẹnìkan kó sọ ẹ̀jẹ̀ mùmìnì dẹ̀tọ́ láìṣẹ̀ àfi kèfèrí. Tẹ́bá wò bí ṣe máa ń nà ní àwọn kò fáwọn ní ìsìn, wọ́n lè lọ capture àwọn mùsùlùmí tán wà, wọ́n sì fẹ́ gbogbo wọn sọ̀fọ̀. So ti wá báyìí, àwọn tí wọ́n máa ń ṣe istihlal, ìsọdí ẹ̀tọ́ ẹ̀mí ẹ̀jẹ̀ mùmìnì, àwọn kèfèrí náà máa ṣe bẹ́ẹ̀. Ẹ ní rí mùmìnì kan kọ́ wá fínúfídọ̀ wípé ọmọ ìyá àwọn mùmìnì yìí ẹ̀jẹ̀ rẹ̀ dẹ̀tọ́ là. Ẹni tẹ́ bá tó wá jẹ́ mùmìnì tó ń wá sọ pé lọ́dọ̀ tòun o, ẹ̀jẹ̀ àwọn mùmìnì ti di ẹ̀tọ́, gbogbo ẹni tó bá láti jẹ́ mùsùlùmí tí máa kírun, àbí orí pé nìkan alùsúnà, gbogbo alùsúnà tẹ́ bá ti gbátara ẹ̀, ẹ máa pa wọ́n. Ẹni ẹ̀sìn kírun ó sì ń gbàwẹ̀, fọwọ́ káfíìn. Sójú wa báyìí, tó di pé ó sọ nǹkan yẹn dẹ̀tọ́. Ṣùgbọ́n gbà mí ń bẹ, pípa nìyàn ó lè wáyé tí ó máa jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó sì ní jẹ́ ipò kúfúrù. Lápèjúwe, kọtílún bí ta'wili aw kọtílún an ta'wili. Ẹni yìí wọ́n ní kán lọ pa, ṣùgbọ́n ẹni tó ní kán pa ẹ̀, kí ló jẹ́ kèfèrí ni? Kí ló jẹ́ pé kèfèrí? Torí ẹ̀rí báyìí, ẹ̀rí báyìí, ẹ̀rí báyìí. Ẹ̀rí tẹ́yìn wá sọ yẹn, ẹ̀rí yẹn ò sọ di kèfèrí lọ́dọ̀ tiẹ̀ pẹ̀lú tó clear sóhun, kèfèrí ni. À nípa ẹni yẹn kèfèrí torí pé ní tó clear sí ló fi conclude pé kèfèrí lẹ́ni yẹn. So idan ẹlẹ́ṣẹ̀ ni lórí má ṣe pa ẹni yẹn, kì í ṣe kèfèrí. Ṣùgbọ́n yóò túmọ̀ sí pọ́lọ́hùn níbi léèrè o jọba yàrá kìyàmù. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni tó bá ṣẹlẹ̀ lórí páwọn èèyàn kan dupò mọ́ra wọn lọ́wọ́, èmi ni màá jó lórí, ìwọ ló jó lórí, bí èyí tí máa ń ṣẹlẹ̀ ń bí ọ̀rọ̀ òṣèlú, tí ẹ̀mí wá sọnù látàrẹ̀, ìyẹn náà kúfùrù dúnà kúfùrù, kabiratun minal kaba'ir, èyí tó tóbi nínú ẹ̀ṣẹ̀ òun ní nǹkan yẹn. Ṣùgbọ́n àní gbẹ́dàjọ́ kèfèrí Lórí àwọn tí wọ́n bá ń bẹ nípò yẹn nígbà náà tán bá jẹ́ mùsùlùmí. Ànípò wọn kèfèrí. Eléyìí ní yàtọ̀ tó wà láàárín àkídà ahli sunna wal jamaa, manhaju salafiyya. Àwọn míì ń bẹ tí wọ́n sọ wípé ìjọba àwọn kèfèrí ni, pé kí ló dé ó pa àwọn èèyàn, wọ́n ní kèfèrí. Ala sabil mithal, ẹwúrú èyí tó ṣẹlẹ̀ ní Zaria, tí wọ́n pa gbogbo àwọn iṣẹ́ àtàn pa àwọn ẹ̀mbẹ̀. So àwọn tó bá ní sympathy fún wọn, wọ́n lè torí èèyàn kákà fara Buhari, wọ́n nítorí pé ó pa àwọn mùsùlùmí. So pánàbí sọ wípé fala tarji'u ba'di kuffara. Èyí tó ṣe yẹn, qatlul bughat, pípa àwọn òbílẹ̀jẹ́, yejus jaiz fún sultan, haq nìyẹn. So idan pípa mùsùlùmí ọ̀nà mẹ́ta ló pín sí. Ọ̀nà alákọ̀ọ́kọ́, pípa mùsùlùmí ó lè di kèfèrí látàrẹ̀. Lọ́nà wo? Tó o bá ti sọ pípa yẹn di ẹ̀tọ́ fúnra rẹ̀ pé ìwọ ò rí pípa yẹn sí tí ò dáa, halal, kódà tó lọ́n fẹ́ gan lòun ṣe, ẹni ẹ̀ ti di kèfèrí. Ẹlẹ́ẹ̀kejì, òun lẹ́nu tó yẹ pé ó pa mùsùlùmí lérí àgbọ́yé rẹ̀ kan, tágbọ̀lé yẹn gan wá rọ́ǹgì tó dẹ̀ sọ fún torí pẹ̀lú tó kílẹ̀ sóhun, ẹni ìjìrì kèfèrí lọ́dọ̀ tóun kan pa ní ẹlẹ́ṣẹ̀ ni, kò di kèfèrí torí pé ó ní nǹkan kan gbẹ́sẹ̀ lé. Ẹlẹ́ẹ̀kẹta, òun lẹ́nu tó ṣe wípé bóyá fún ipò ni wọ́n ń dù mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n apá kan, ẹni ẹlẹ́ṣẹ̀ ńlá ni, kabiratu minal kabair, ẹ̀ṣẹ̀ ńlá òun ni. Ṣùgbọ́n tá a bá ń bẹ lábẹ́ irú ẹni bẹ́ẹ̀, à ní kàfàrà rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni pẹ̀lú tó ṣe, Ọlọ́run bó bi léèrè tó bá jọ́ bẹ̀rẹ̀ kíyámà. Tó eléyìí ni àlàyé ní ṣókí tí a lè ṣe lórí abala eléyìí. Bákan náà, inú àwọn ẹ̀kọ́ tá a rí mú jáde, òun náà ni pé ó dáa pọ̀ tẹ̀blígù dáwà ní tá ń gbọ́ báyìí ká máa mú dé tí gbọ́ ẹlòmíì, ballighu anni walau aya. Ní tá à ń gbọ́ ká mú dé tí gbọ́ ẹlòmíì náà. Báwa ṣe gbọ́ yéhun, ẹlú tí ò sí ń bẹ̀ tá a mú dé tí gbọ́ rẹ̀, Ọlọ́run lè tàn mọ́lẹ̀ sẹ́mi rẹ̀ kó tún wá gbọ́ yé gan ju àwa tá a wà ń bẹ̀ ńgbà tí wọ́n ń sọ lọ. So ká má sọ pé ńgbà tí ò ti sí ń bẹ̀ kò sí bá fẹ́ sọ kò lè yé. Ìwọ sọ fún Ọlọ́run lè lò. Ẹlòmíì ń bẹ kò rí àfáà tí ń ṣe lecture rí láyé, nǹkan máa ń gbọ́ ohùn rẹ̀ náà ni, tọ́lọ́n sì ń lo nǹkan yẹn sábàbí láti fi yí tó pọ̀ padà nù gbèsè ayé. Ẹlòmíì sì ń jókòó tàfà wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí báyìí, ọ̀rọ̀ rẹ̀ lápánú ẹ̀mẹ́. So látara dé eléyìí, ẹ jẹ́ ká gbìyànjú láti fọ́n òdodo ọ̀rọ̀ súnà Ànábì sallallahu alaihi wasallam ká fọ́n ká. Àwọn ọ̀nà tá a sì lè fi fọ́n ká ó ti dúró ọ̀run lẹ́ni. Ẹlòmíì ọgbà sórí sẹ́ẹ̀tì ẹ̀ memory card, ẹlòmíì oríṣiríṣi ó ti di ọ̀run media lórí social media kankan, Facebook, oríṣiríṣi. Ẹ jẹ́ ká máa ṣe náṣùrù dáwà Islam. Lẹ́yìn gbàtà Ànábì sọ eléyìí tán, Ànábì wa ní ǹjẹ́ mo jẹ́ṣẹ́ pé bí o? Ànábì tún béèrè. So gbogbo èèyàn sì jẹ́rìí sí. So ìyẹn túmọ̀ sí pé kóníkàlùkù kí wọ́n náà máa bó o ṣe ń kíyèsí ní tí ń bẹ láàárín ìwà àtọlọ́hun, tún máa sọ́ra lérí nǹkan táwọn èèyàn sọ nípa rẹ̀. So ti wà báyìí, Ànábì tó fi ń bi wọ́n pé tọ̀ kí lè rí sí o, ṣé mo jẹ́ṣẹ́ pé? Gbogbo wọn sọ pé ó jẹ́ṣẹ́ pé Ànábì ni Ọlọ́run ọba. Ànábì wa ní kọ́lọ́run ọba ó bọ̀n jẹ́rìí síbẹ̀. Àbẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, eléyìí tí a kà yìí àti èyí tí a gbọ́ yìí, ọlọ́mọṣẹ́ àjọṣe nìkọ̀ọ̀kan wa ní àǹfààní. Bi rahmatihi ya arhamar rahimin. Ẹ̀kọ́ tó pọ̀ ń bẹnu hadith Abubakar yìí, èyí tó ìpé tí a bá ní kí a máa tó wẹ́lẹ́wẹ́lẹ́, àsìkò yìí ò ní tó fún wa jó sì lọ. Gbogbo àbẹ́ eléyìí tí a wá gbéyẹ̀wò ń bẹ, Ọlọ́run jẹ́ wúlò fún wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. A gba ìbéèrè mẹ́ta. Láti wọ́n lẹ́lẹ́sẹ̀ yóò túmọ̀ pé wọ́n lọ lérèfé lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bí wọ́n lérè o. Ṣùgbọ́n tá a bá lè kàfàrà wọn, ìtumọ̀ tẹkfíìrì yẹn ó ti nítumọ̀. Ṣé ti bàbá Ìdí yẹn pé irú ń tọ́ jọba ní àwọn Khawarij ṣe lásìkò àfáwà Ali radiyallahu anhu. Síbẹ̀síbẹ̀ àfáwà Ali ò kàfàrà wọn, kò pè wọ́n kèfèrí. Ṣùgbọ́n dì pẹ̀lú wọn, ó pa ọ̀pọ̀lọpọ̀ wọn o, kò pè wọ́n ní kèfèrí. So àwọn tó bá kú yẹn náà, wọ́n tún kírun sí wọn lá tó ti
Hadith tí wọ́n explain fún wa pé tí Mùsùlùmí méjì bá ń jà, tí ẹ̀kan àtẹni tó pa àtẹni tí ó kù, báwọn méjì máa wọ.
ọmọ náà ni wọ́n.
Ṣé kèfèrí làwọn méjì àbí wọn?
Wọ́n lè ṣe kèfèrí. Hadith yẹn tádìsì yẹn ṣàlàyé ni pé àníyàn làdìsì yẹn sọ fún wa pé àníyàn téèyàn ní, kódà kéèyàn má ṣiṣẹ́, wọ́n lè lo àníyàn yẹn against yẹn. Torí wọ́n ànábì padà sọ wípé innahu arada qatla sahibi. So hadith yẹn, ọ̀rọ̀ àníyàn ni wọ́n fi máa explain. So ti yẹ báyìí, kì í ṣe pé wọ́n ó di kèfèrí tó wọ́n para wọn. Àníyàn tí wọ́n ní òun ni ó sọ wọ́n dọmọ náà, kì í ṣe pé pípara wọn yẹn. So ti wà báyìí, torí bọ́lá ń sọ náà Al-Qur'an pé wa a'udhu billahi minash shaitanir rajim wa in ta'ifatan minal mu'minina iqtatalu fa aslihu baynahuma. Àbí pé Ọlọ́run ní táwọn mùmìnì méjì tán bá ń jà, ẹ ṣàtúnṣe láàárín wọn. Dẹ́sọ́ pé wọ́n ń jà, Ọlọ́run dẹ̀ tún pè wọ́n ní mùmìnì. Tẹ́bí kèfèrí ni wọ́n ní, Ọlọ́run sọ pé Ọlọ́run wa in ta'ifatan minal mu'minin iqtatalu. So Ọlọ́run bá sọ pé minal kuffar. So Ọlọ́run tún ṣe ìthbáàtù sífà ìmánì sí wọn lára tó ń ti pé wọ́n ń jà náà. Nínú ìjà yẹn náà àwọn tó kúkú. So Ọlọ́run ẹ̀ ṣàtúnṣe láàárín wọn. Ṣùgbọ́n èyí táwọn yẹn ń ṣe yẹn, ẹ̀ṣẹ̀ ńlá ni o. Gbogbo àwọn tí wọ́n pa pátá, wọ́n jẹ ègún rẹ̀ níwájú Ọlọ́run tó bí dàlùkìyàmù. Ṣùgbọ́n àdájọ́ tekfir pé ká pè yẹn kèfèrí, má pè yẹn kèfèrí, èèyàn máa ń sọ́ra lórí manhaj ahlus-sunnah wal jamaa láti sọ pé kèfèrí lẹ́nìkan. So tí ẹ bá ti parí ẹ̀rí tó dájú táwọn afá tí wọ́n sọ. So hada wallahu alam. So insha Allah ta'ala a gba ìbéèrè náà. Afá méjì. Salatu wassalamu ala rasulillah. Ẹni tí àwọn obìnrin tí wọ́n ń kírun nínú ilé tí ṣẹ̀ríà sì faramọ́ bẹ́ẹ̀, ǹjẹ́ wọ́n gbà ládàá tí àwa ń gbà nínú mọ́sálásí ní jàmá? Bẹ́ẹ̀ wọ́n gbà ládàá náà. Ṣùgbọ́n ziyada ládàá ń bẹ fún ẹni tó rìn, èyí òun ò níyẹn. Ìrìn téèyàn rìn dé mọ́sálásí àwọn ò lè níyẹn. Ṣùgbọ́n ìrìn ládàá tí ń bẹ fún ẹni tó bá kí jàmá ní mọ́sálásí náà ní bẹ fún náà tó bá dá kínú lé. Sótìyé ṣùgbọ́n wò ó jùlọ pẹ̀lú ìrìn ẹsẹ̀ tí wọ́n rìn, kò sí ẹnu tiẹ̀. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, ìjókòó tó wọ́n tún jó tó fi gbọ́rọ̀ Ọlọ́run, ó tún gba lára lórí èyàn, òun lè má láǹfààní ìyẹn. So ti wà báyìí. So ẹni tó wá fẹ́ kópa àpín ẹ̀tàn ní obìnrin láyé Ànábì sallallahu alaihi wasallam, bá ṣe sọ pé ká kírun lé dáa fún ọ, ará pọ̀lọpọ̀ àwọn obìnrin tó pé wọ́n wá wọn kírun ní mọ́sálásí, Ànábì ò sì ní kún ó lé wọn. Kódà obìnrin kan bẹ tó yẹ pé ó ní súrà kan, ẹ̀yìn Ànábì lòun ti há súrà wọn, tó bá Ànábì máa sábà máa kà, òun sì há sórí. So yẹn tó máa pé kìí ṣe pé jọ́ kan ló wá mọ́sálásí. Ẹni tí ó lóun ò nígbàgbọ́ nínú hadith, tábàrẹ̀ tó sọ bẹ́ẹ̀, àwọn èèyàn tó máa ń sọ bẹ́ẹ̀, ẹlòmíì àìmọ̀kan ló máa ń dà láàmú. Fabi ayyi hadithin ba'dahu yu'minun. So àìmọ̀kan ní máa dẹ̀ ẹlòmíì láàmú, kéèyàn ó pè, kéèyàn ó ṣàlàyé fún, kẹ́ẹ̀ ṣe iqamatul hujja fún. Tẹ́ bá rí pé kìí ṣe pé ó mọ̀, ó ti tàbá náà fíkra yẹn pé kò sí ti ń jẹ́ hadith, tó ti yé pé òun ò gbàgbọ́ gbogbo ọ̀rọ̀ Ànábì sálàm, òun ò gbàgbọ́ ara bó ti wulẹ̀ kó mọ̀. Tọ́ irú ẹni yẹn ó ti ń súnmọ́ kó parun nìyẹn. Zindiq ni, tó ti commit heresy, ẹni tó yẹ ká pa ni. So àdàwọ̀ tó bá jẹ́ mùsùlùmí o. Bákan náà ẹni tí ń pé wọ́n nínú àdísì kan, ẹni tó bá ti jẹ́ tọ́líbùlẹ̀ ilmi, tó bá ti fẹ́ má dìde pé àdísì Abu Hurairah tó wà níbi báyìí, èyí ò máa ń dáa ju pé àdísì kan bẹ, àdísì kan bẹ bò, àdísì kan bẹ bò. So ẹni tó ń sọ̀rọ̀ yẹn náà, ìwé àdísì yẹn, àdísì ta ní sádìsì Abu Hurairah ní àbí Ibn Umar, nínú tírà wo ló wà? So àdísì yẹn pé Jímọ̀ yìí sọ̀rọ̀ àyàn fún ẹrú. Sáwá lè fi ẹrú wé ọmọọṣẹ́? Ọmọọṣẹ́ ìṣẹ́rú o. Tó ti yé? Torí pé tó bá fẹ́ kọ́ṣẹ́ náà, o gbúdọ̀ ti sọ ẹ̀sọ́ yanjú kó tó kọ́ṣẹ́. Ọ̀dà náà ni kò ní lọ kírun sọ̀látùl jùmọ̀, yóò máa lọ kírun Jímọ̀, yóò gbà yìí, yóò ti jọjọ sọ́pọ̀tọ̀ iṣẹ́ tí mo fẹ́ kọ́, tó bá ti ń dá àsìkò Jímọ̀, ẹ máa yọ̀ǹda fún mi ń lọ kírun Jímọ̀. Torí pé kì í ṣe kí ni o, kì í ṣe ẹrú. Allahumma illa, àyàfi tó bá yẹ pé n tí wọ́n ní kó mójútó òun, tó bá kúrò ń bẹ̀ ń ṣẹ́jú kan, gbogbo iléeṣẹ́ yẹn ní ó dàrú. Tó bá wà rí bẹ́ẹ̀, tó sì rí pé òun sì wà lábẹ́ ìkápá tó wọ́n tí lómìnira ara òun, tó bá rí bẹ́ẹ̀, ẹni yóò kì zóòrì. Ṣùgbọ́n kò gbọdọ̀ jẹ́ pé ojoojúmọ́ náà nìkan yóò máa rí bẹ́ẹ̀. Tó ti wà báyìí dọ̀rúrọ̀ nìyẹn. Ṣùgbọ́n láti fẹ́ fi ìdájọ́ tí ẹ̀ wé ẹrú, alkiyas ma alfarik ó nìyẹn, kò jọra wọn. So kọ́lọ́n kò kún wa lọ́wọ́. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.